Ah, Pastor Adeboye, this is a very strong warning slash advice to Pastor Adeboye. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run Ọba ló ń tú àṣírí Pastor Adeboye. Pastor Adeboye, you said we should stop protesting, we should keep praying for government. Pastor Adeboye, ẹ sọ pé, mo ka pépà kan sí, ẹ sọ pé kí a má protest mọ́, we should not fight the government. Are we fighting the government? Do we even have the power to fight government? Kí ló dé pé àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá tó bá rò tọ̀rọ̀ tí wọ́n ní sọ? How many of us can fight the government? What do we have at hand to fight the government? Bàbá Adébóyè, ẹ ṣe dá o, ẹ ṣe dá rárá àti rárá. 1,000 Nigerians are stranded in the United Kingdom. You never see anything about that. 1,000 Nigerians. Mo máa fi hàn ẹ̀yin èèyàn nísìnyí, ó kàn máa ń fẹ́ dàbí pé ọ̀rọ̀ masbi máa ń yàtọ̀. Ẹ wò, over 1,000. Akelicious ṣe rí ó kọ blog yẹn, over 1,000 Nigerians stranded in the United Kingdom due to fake employment. Is the government not responsible for this? Almost all of them are looking for green pastures. Gbogbo wọn, bí wọ́n ṣe ń jí wa gbé, tí wọ́n pa wá, tí wọ́n ń ṣe oríṣiríṣi, ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà, ó ta gbogbo nǹkan tó nílé ayé ẹ̀, ó fi travel. At the end of the day, ó wá jẹ́ fake employment. Ó wá dé UK tán, ó wá rí pé gbogbo arrangement tó make fóun yẹn, fake ni. Ṣé tí Nàìjíríà bá da, ṣé àwọn èèyàn máa jáde máa protest? Pastor Adébóyè, Pastor Enoch Adébóyè, the CEO of Redeemed Christian Church of God, bàbá, ẹ sọ, àwọn kan sọ pé ẹ wọ́n bá ń kúnlẹ̀ fún bàbá dé ayé kẹ́kẹ́kẹ́, kí ló kéde pẹ̀lú ọ̀rọ̀ ọba kò kàn mí. Bàbá Adébóyè, ó ti pẹ́ tí mo ti ń wò yìí, ẹ mọ iye ọmọ Redeem tí wọ́n kidnap mi máa gbọ́ kẹsàn kọ́kàn àbẹ́sọ́ tí mi gbọ́. So you want to tell us now that prayer can change anything in Nigeria? Àdúrà tẹ̀ tí ń gbà ní àtìgbà tẹ̀ tí ní small church, tẹ̀ fi ní big congregation, tẹ̀ fi ní Redeem University, tẹ̀ fi ní gbogbo ẹ̀, ṣáàdúrà yẹn ò tó? So káwa náà tún máa gbàdúrà pé kí Nàìjíríà kó dáa. E go better, e go better tí wọ́n ti ń sọ láti bí 60 years, tí àwọn bàbá ńlá bàbá wa ti ń sọ for more than 100 years. Yes, káwa náà tún máa sọ. You want to kill our career. Àwọn èèyàn jáde, wọ́n lọ ń protest. Is that fighting the government? Over 1,000 Nigerians stranded. Tẹ́ bá lọ wo àwọn tí wọ́n ó sure banker fún mi, over 1,000 yìí, ọmọ Yorùbá tó wà ń bẹ̀ máa lé ní 1,000. Bàbá wa Enoch Adébóyè, iṣẹ́ wo lẹ dá lẹ́sìn Nàìjíríà? Iṣẹ́ wo lẹ dá sílẹ̀ sí Nàìjíríà? Yunifásitì yín, ṣé àwa ń bẹ Ọlọ́run lè lọ bẹ̀? Can we attend your university? Àbí company wo lẹ dá sílẹ̀ tí àwọn èèyàn wá ti lè ṣiṣẹ́ tí wọ́n fi ní sá lọ? Wọ́n wá sá, wọ́n tún wá jápa nìyẹn, wọ́n wá lọ pàdé àgbákò. Ṣé tí ìlú bá da mi tí ìfijọ́ kan rí yín rí kẹsọ mistake ìjọba? You never do it. Even while the nígbà tí ìjínigbé tó múlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá, Pásítọ̀ Adébóyè, ẹ̀ sọ kọ́kọ́ náà. Àbí ṣé ẹ sílẹ̀ Yorùbá, ẹ fẹ́ ní ẹ̀rí kan tó ń ṣẹlẹ̀? Àbí Pásítọ̀ Adébóyè, kò dáa, kò dáa. Èèyàn Ọlọ́run ni gbogbo wa mọ̀ yín sí, èèyàn Ọlọ́run la mọ̀ yín sí. Ẹ dẹ̀ sì jẹ́ ká mọ̀ pé èèyàn Ọlọ́run ni. Èèyàn Ọlọ́run ò gbọ́dọ̀ máa bẹ̀rù láti sòtítọ́ ọ̀rọ̀. A man of God should be bold like a lion. A man of God should be bold like a lion. A man of God should always say the truth.
Wọ́n fi nílẹ̀ Yorùbá, kò síbi tí wọ́n ti jíyàn gbé. Pásítọ̀ Adébóyè, ẹ̀ jáde rí kí ẹ wá sọ pé à pé wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé yóò dáa, kẹ wá condemn ẹ̀, kẹ wá bá àwọn gọ́ àwọn nífùn. Nígbà tí ọmọ yín jẹ́ vice president ìlú yìí, tí wọ́n jí àwọn èèyàn gbé lọ́tún, tó jí wọn gbé lọ́sì, ẹ̀ sọ kọ́kàn. That is too bad. With due respect, sir, that is too bad. It's bad of you. We are all seeing you as a father. À ń rí yín bí bàbá, ṣùgbọ́n ẹ ṣe bí bàbá sí wa. Ẹ wá jáde, ẹ ní ká máa gbàdúrà aṣáájú buska àti kíní kan kìíní. Ṣé yẹn la fẹ́ jókòó tì? The only way, the only language that Nigerian government understand is peaceful protest. Peaceful protest. Àwọn èèyàn tó wá protest, ẹ wá ní pé kọ́ yé fight the government. Are they fighting the government? If everything is in order, will there be a protest? Ẹ lọ wo Benin Republic lẹ́lẹ́bẹ̀. Nígbà tí mo wà Benin, mo fi Ọlọ́run búra fún yín, 20 100% security. Mi ò gbọ́ wípé ní Benin pé wọ́n jẹ́yàn pé ń gbọ́dọ̀ kí ló kọ́ everybody. Òkú everybody jí ọ lọ síbi iṣẹ́ wọn ni, kò sẹ́ tó protest nígbà tí wọ́n ní jí wọn gbé, nígbà tí wọ́n ní wọ́n lé lọ pa wọ́n. 100% security wà, 100% security. Ẹ sọ ẹ mi bóyá ẹ̀dẹ̀ tí sọ tèmi ò gbọ́ o, mi tí rí yín rí kẹfíjọ́ kan fi sọ nǹkan tíjọba ń ṣe tí ò dáa. Kọ̀ọ̀kan díjú àkèrè díjú àìtódòótọ́ sí ni pé bóyá ń bá àwọn kàgbàgbà kan sọ̀rọ̀ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ kí pépà gbé. That is too bad. Ẹ mọye limousine, kẹ́ ẹ mọye sophisticated cars tó wà ní compound yìí ni. Ó possible gan bẹ́ẹ̀ ìwà ẹgbẹ́ ní private jet. Ẹ mọye àwọn sophisticated cars. Ebi dẹ̀ ń pa gbogbo àwọn tó wà láàrándì yín. The only way they can use is speaking up, is that protest. Kẹwàá ní kó máa protest mọ́, kí wọ́n yé fight the government. Who is fighting the government? Who is fighting the government? Because when I read it, you were not specific. You were saying it to all the citizens of Nigeria, and we are all citizens of Nigeria as of now. Tí ìlú ètí pè é, wèrè èèyàn nìkan ló máa sọ pé bí a ti gba òmìnira kíníkan kìnìkan. Ọ̀rọ̀ ẹ̀yìn ní gbogbo yẹn. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà tí máa yìí, that is who we know as a true messenger of God that left all his properties and followed the instruction of God. Ọlọ́run sọ pé ìwọ tó bá ní nǹkan méjì, tó bá rẹ́ni tí ò ní, fún lẹ́yọ kan. Ǹjẹ́ yìí lè ṣe bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wo ọba Sólómọ́nì bí ẹni tí ó gbọ́n. Ìwọ tó bá rò pé ọba Sólómọ́nì ò gbọ́n, ìwọ gangan ló gbọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń bọ́ ọba Sólómọ́nì, mo máa ń bu, kò nígbà mo máa ń bu náà o. Nígbà tó di pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ tí ò lọ sí Chief Sunday Igboho, mo jáde fún wọn bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. Nígbà tí wọ́n dẹ̀ ti dákẹ́, ká ní problem mọ́. Kò sí ijọ́ kan ayé yìí kí n má gbọ́ program ọba Sólómọ́nì. Yeah, mo ti wo fídíò wọn lénìí, mo dẹ̀ tún sì máa wò tó bá tún ṣe lálẹ́. Ọba Solomoni sọ pé nínú ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn Ọlọ́run, èèyàn mélòó ló lè ní pé àwọn táwọn sọ̀rọ̀ yìí, he include himself, he never exclude himself. Bó tiẹ̀ jẹ́ pàwọ́ mọ̀ pé ọba Solomoni máa ń ṣàánú dáadáa, wọn ò tún torí ẹ̀ sọ pé nínú ẹ̀yin, wọ́n ní nínú àwa èèyàn Ọlọ́run, mélòó nínú wa ló lè ní nǹkan méjì àbí mẹ́ta tó máa fúnyàn lẹ́yọ kan? Ẹ mọye mọ́tò tó wà ní compound bàbá Adébóyè, àwọn heavy heavy cars. Ó ní mọ́tò mi tó wà ní compound àwọn bàbá yìí tó pé tí wọ́n bá tà á, ó máa change life, kó máa change story many people. Tí bàbá ìbáni tó bá jẹ́ pọ́ ní private jet, kó ta private jet yẹn kí wọ́n fi help àwọn èèyàn. Ṣèbéèyàn Ọlọ́run ni wọ́n. Ìgbòho tí ò ṣe pásítọ̀, Ìgbòho tí ò ní church, Ìgbòho tí ò gba offering.
Gbogbo nǹkan tí wọ́n fọjú ayé wọn ní, wọ́n fi jà fún ilẹ̀ Yorùbá. Ìgbòho sọ pé ká má protest. Ìgbòho tún dìde, wọ́n lead ìjà, wọ́n lead peaceful protest. Ẹ̀yin ò wá lè ṣèyẹ nìyẹn. Ẹ̀yin dẹ̀ lẹ́sọ̀, ẹ̀yin dẹ̀ làwa ń rí bí èèyàn Ọlọ́run. Nǹkan tó jẹ́ kẹ́ ṣe nìyẹn, ẹ̀ ṣe. Ẹ tún wá ń discourage wa, ẹ tún fẹ́ máa block wa. That is too bad, sir. 1,000 Nigeria tó wá stranded kò tí ì pọ̀ jù. Ibi tó lọ ń bùkún yín dé, bàbá, you can help them. Ẹ help wọn náà. Ẹ ok, nísìnyí báyìí, à ń gbọ́ kọ̀ọ̀kan pé UK, this the same UK náà ni o, pé wọ́n fẹ́ dá many people padà wálé. Agbọ́ náà, agbọ́ ti Germany náà, ti South Africa sì yìí, xenophobia or whatsoever, àwọn tí wọ́n ń ṣọmọ ìlú wọn. Ẹ lọ wo gbogbo, ẹ lọ all over the world, kẹ lọ wo ẹ̀yà tí yà ń jẹ jù, ẹ̀yà bàbá yín ni Yorùbá ní. Pásítọ̀ Adébóyè, Yorùbá lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Kò wá ṣe pé ẹjọ́ ọmọ Yorùbá lásán, ẹ tún wá jẹ́ man of God. Ẹ̀yin gan ló yẹ kẹ́ síwájú ìjà tá à ń jà yìí. Tí ẹ ò bá tiẹ̀ ní sọ pé ń jà fún Yorùbá Nation, gbogbo àwọn tó bá rí tó máa ń jà fún, ẹ dáàbò bò wọ́n. Àbí ṣáwa tá à ń ṣe Yorùbá Nation nìkan ni ìyà ń jẹ́ ní Nàìjíríà ni? With due respect, sir, that's too bad. Ọ̀rọ̀ politics nìkan lẹ máa ń dá sí. Ọ̀rọ̀ ẹ ẹ ẹ don't worry, Nàìjíríà, nígbà tá a fẹ́ cross on the first ọdún tá a wà yìí, ó ní bẹ́ẹ̀ ṣe fi wá lọ́kàn balẹ̀ náà. Òun kọ́ la ti fẹ́ bọ́ta nu ọdún yìí tẹ́sán fún wa pé you are seeing a new Nigeria, kíníkan kíníkan kádẹ̀ tí a ti rí báyìí nísìn. Ọmọ yóò sì bá jù kẹ́ ẹ̀ mọ́ tó fojú wa rí ni káwọn àti ti Buhari. Ẹ ò sọ pẹ́kẹ́ gbogbo wọn bí àwọn Fúlàní ṣe ń jí àwọn èèyàn gbé, tó lọ sí Bàràpá, tó pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni bí ilẹ̀ bí ẹni. State wo ló wà nílẹ̀ Yorùbá tí Fúlàní ò ti pààyàn? Ẹ dárúkọ state ẹyọ kan ṣoṣo nílẹ̀ Yorùbá tí Fúlàní ò ti pààyàn, bàbá. Àwọn Fúlàní jẹ́yàn gbé títí títí, wọ́n tún jí àwọn ọmọ ọ̀jọ́ yín gbé, tí ò ṣe ẹ̀kan, tí ò ṣe méjì, tá gbọ́ lórí pépà pé pásítọ̀ Redeem. Àtìgbà yẹn ni mo ti ń ṣọ́kẹ́ sọ̀rọ̀ lórí kidnapping. Ẹ sọ kọ́kọ́ up till now, bàbá. Ẹ tí ẹ ṣe bẹ nípa ẹgbọ́ kọ̀ọ̀kan. Ẹ̀yin dè làwa ọ̀dọ́ ń wò, ẹ̀yin dè là ń tẹ̀lé gẹ́gẹ́ bí I'm from a Christian background, bọ̀ nísìnyí kọ́, mẹ́tẹ̀ẹ̀ta ni mò ń ṣe, torí pé mo ti rí pé sàkámàjè ní gbogbo ẹ̀. Pásítọ̀ a máa sanra báyìí, ọmọdé a máa rù. Who does that? Ó dàbí kàátún nǹkan tó wà lórí fóònù mi, tí ó bá kí ṣe pé fóònù tí mo fi ń ṣe program yìí pórí ẹ̀ ló wà ní. Ó ní kòtò kan tó wà báyìí, block kan wà báyìí, ọ̀nà kan wà báyìí, ẹ̀mí kan wà báyìí. Ó wá ní gold ẹ̀, ó ní diamond àti ice tí wọ́n gbé sí bíbáyìí, táwọn èèyàn dẹ̀ ń bọ̀ báyìí. Kòtò kan dẹ̀ wà láàrin méjì, wọn ò dẹ̀ lè fò lọ sí sódì kejì. Ìgbà tọmọ China débẹ̀, ó nà pákó síbẹ̀, ó rìn kọjá, ó lọ gbé gold àti diamond. Ìgbà tọmọ Amẹ́ríkà ń bọ̀, tó kù díẹ̀ kò débi tí kòtò yẹn wà, ó mú pákó kó fi tilẹ̀ lẹ̀, ó fò sódì kejì, ó kó diamond àti gold. Ìgbà tọmọ Nàìjíríà débẹ̀ ńkọ́? Hey, Father, in Jesus' name, lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, hey, jẹ́ àbúrò, ah, bisimilahi rahman rahim, alamila kìnìkan kìnìkan, ooo. Ibẹ̀ ló wà, ibẹ̀ ló wà, ibẹ̀ ló wà tó kú sí. That is exactly what is happening to us now. We have been brainwashed. Religion is a tools. Yes, religion might be a good thing where it's coming from, but here in Nigeria, here in Nigeria, religion is a slavery tools. Gbogbo ẹnu ni mo fi ń sọ. I'm not a religion fanatic, I'm not an atheist. My name is Williams.
Williams Williams lórúkọ mi, kẹ́ lè mọ̀ pé Christian ni mí. But now mi lè pera mi Christian because ọmọ Yorùbá ni mí. Tó bá fẹ́ bọ́ọ̀gùn bọ́ pè mí dédé, tó bá fẹ́ ṣàṣà láti tó bá pè mí tí bá ráyè dédé, tó bá ní chọ́ọ̀chì yá tó bá yá dédé, mi ìnira mi lára. Bí àwọn bàbá ńlá bàbá wa ṣe ń gbégbé sí ayé wọn nìyẹn. Yorùbá ò lẹ́sìn. Ẹ wo gbogbo àwọn tó ń pera wọn ní pa. Ok, for example, ká tiẹ̀ wò pé wọ́n ti ń drag Pastor Àgbàlá Gabriel. Ẹ wo Pastor Àgbàlá Gabriel lẹ́nu ìgbà tí wọ́n fi bẹ̀rẹ̀, kẹwò kan tó àkwáyà mi ṣe lára wọn. Ẹ má ṣì mí gbọ́ o. Pastor Àgbàlá Gabriel is doing very good, but ẹ wo Pastor Àgbàlá Gabriel, ṣèbáwọn náà lọ sílùú òyìnbó tí wọ́n dé sí, a lot of ọmọ ìjọ wà tẹ́tẹ́ bí ń pa náà. Mo kàn fi Àgbàlá Gabriel ṣe example ni. Ẹ wo Pastor Adébóyè, ẹlòmíì wà náà àwọn tó lọ sí Redeem yẹn tí ó lè san wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àìmọye àwọn tó ń wá sí church yín sà, tó jẹ́ wípé tó bá kúrò ní church, wọn ò mọ̀ nǹkan tó fẹ́ jẹ tó bá da, wọn ò ní nǹkan tó fẹ́ jẹ tó bá dalẹ́. Ṣé bẹ́ẹ̀ ẹ kẹ̀yìn kẹ̀dẹ̀ rí? Ṣé ẹ wà nú ẹni tó lè ráwọn owó mọ́? Àyàfi tọ́lọ́n bá kọfẹ́ dídí ní fìyà jẹ nìkan ló kù. Tábáyọ̀ yẹn kúrò, ẹ sí nínú ẹni tó wó jẹ́ problem ẹ̀ mọ́. So mi rò pé expansion of churches ló yẹ kí n máa ṣe nísìn. Tẹ́ bá fẹ́ ṣe dáadáa gan, gbogbo àwọn big big branches tẹ́ nìyẹn, ẹ sọ di company. God is in our heart. Ọkàn wa ni Ọlọ́run wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí wọn ò pé, tó bá rí program yìí sìn, nǹkan máa ń sọ̀rọ̀ sí àwọn èèyàn Ọlọ́run, ó tún ti bẹ̀rẹ̀, ó ń bú àwọn àgbàlagbà. Ìwọ tó bá wo program yìí, kó digest ẹ̀jọ́ torí Ọlọ́run, má comment òṣìṣà bẹ́ẹ̀. This is pure reality. Ẹ sọ fún mi, mélòó nínú ọmọ Pásítọ̀ Adébóyè lè bí pa? Mélòó nínú ọmọ Pásítọ̀ Adébóyè ní Nigeria economy affect? Tó wá sọ pé káà máa protest, tó bá jẹ́ ilẹ̀ bí wa ṣe ẹ máa ní ká dákẹ́? Ẹ má worry, God is going to make a new. Bàbá, bàbá akafọlọ́hún bẹ̀rẹ̀, kẹ má provoke our youth tàbí máa sọ̀rọ̀ tí ò dá sí yín. I respect yín gẹ́gẹ́ bí àgbà, not even as a man of God. We are respecting you as an elderly man of state. Gẹ́gẹ́ bí we are respecting you as an elderly man in the state, not even as a man of God, as an elderly man. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣì àwa ọ̀dọ́ lọ́nà. Kẹ́sì lè ní ká má ṣe peaceful protest. Don't fight the government, be praying for them. Praying for who? For who? Ẹ̀yin yìí náà, ẹ wà nú àwọn tí ó jẹ́ káwọn politician mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. You are one of the people that don't make the politicians to realize. Tó bá jẹ́ pé irú yín, with your own weight, with the weight you have, tí Pastor Adébóyè, tí Pastor Enoch Adébóyè, Pastor Bishop Oyedepo, lawyer Pastor, President elect Túndé Bákàrè, Pastor Kúmúyì Williams, olórúkọ mi tiẹ̀ làwọn, àti Pastor Samuel Ojo, Pastor Chris Oyakhilome, Sam, Pastor Sam bẹ́ẹ̀, Pastor Ọ̀rẹ́kọ̀yà Olùkọ́yà, something like that. Gbogbo ẹ̀yin pastor tẹ ní weight ní Nàìjíríà, tó bá jẹ́ pé ẹ̀yin fún ara yín ẹ̀ ń pè, ok, ẹ wo bàbá wa Àjàní Bello, ẹ wo Buhari ọmọ Musa, ẹ wo bàbá yẹn ṣe máa ń fáyà àwọn gọ́ọ̀mẹ̀ntì tó máa ń ṣe rí. Nígbà míì wà tí tó bá ń bú àwọn mùsùlùmí, nǹkan tí ó kìí jẹ́ kí lẹ́nu ọ̀rọ̀ ní pé àwọn tó dá láàrin wọn, wọn ò pọ̀ tó àwọn tí ò dá. Ẹ wo Buhari. Ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára àwọn bàbá Àjàní Bello àǹkó. Tó bá fẹ́ ṣe wáàsí báyìí, Nàìjíríà gọọmẹ̀ntì ni wọ́n máa face, tí wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ sí wọn. Àìtó eyín ká làkèrè díjú kọ̀ọ̀kọ̀ díjú. Téèyàn bá tó eyín ká ni àbà á ká eyín yẹn mọ̀nàká. Ẹ wò kọ́ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin jẹ́ ní Nàìjíríà elderly.
Elder statesmen, ẹ wá dákẹ́ bí pé everything wà okay just because you people are not affected by the economy. Tó bá jẹ́ pé ẹ wà affected by the economy ni, mo mọ̀ pé tí máa sọ̀rọ̀ ẹ wá dúró èrò tó wà ní church yín, so ẹ ń bẹ̀rù pé kẹ́ máa lose àwọn congregation yín. Tí ó bá rí bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀yin pásítọ̀ tí mo dárúkọ yẹn pẹ̀lú àwọn tí mi rántí dárúkọ, kí gbogbo yín tú síta, kẹ́ ṣe peaceful protest. Ṣé nǹkan ò ní change ni? Nǹkan máa change now. Now, I'm not even talking about separation. I'm okay. Ṣé tìlú bá da ṣe máa náà fẹ́ pín ìlú ni? Bí Benin Republic ṣe wà bẹ́ẹ̀, tí wọ́n pọ̀, tí wọ́n lówó tọ̀ ní kankan, àlàáfíà wà nílùú yẹn. Kò sílé tó wà tí ò ní borehole, kò sílé tó wà tó mi ò wọbẹ̀, kò sílé tó wà tí náà sì bẹ̀. 100% security. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá wà ní Nàìjíríà, ẹ sọ fún mi, ta ló máa sọ pé òun fẹ́ pín? Ẹ̀yin bàbá yìí, ẹ̀dẹ̀ ń lọ sílùú òyìnbó, ẹ̀ ń lọ Germany, ẹ̀ ń lọ Canada, kẹ̀ ń lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń lọ sígbá, ẹ̀ kẹ̀ ń lọ sáwò. Ẹ sọ̀rọ̀ kánjọ́ kan, bóyá ẹ mo gbọ́ lẹ́nu èèyàn ní mọ̀ bí ẹ̀yin lẹ sọ lóòótọ́. Wọ́n ná pé wọ́n bi yín pé kí ló dé tí ẹ fi ní private jet, pẹ̀ sọ pé torí tẹ bá ní emergency travelling. Mo rẹ́rìn pé tẹ bá ní emergency, pé bí ẹ fẹ́ sáré lọ ṣe, pé ẹ fẹ́ sáré lọ wàásù fún yàn emergency, tàbí tẹ fẹ́ sáré lọ ṣe. Ẹ wò bàbá, ojú ti là ó. Sọ̀rọ̀ sókè generation la wà báyìí. Sọ̀rọ̀ sókè. Gbogbo ẹ̀yin bàbá tí ẹ bá ti lè gbèjà wa, tẹ bá fẹ́ máa takò wá, kàwa náà máa fọ̀rọ̀ ránṣẹ́ sí yín ni. A ní kankan tí a lè ṣe fún yín, ṣùgbọ́n a lè sọ̀rọ̀ sókè. It's too bad kẹ́wọ́ èèyàn tó pa on a daily basis. Ẹ dẹ̀ kì í ṣe just okay now pé ẹjọ́ ọmọ Yorùbá ọ̀tọ̀, ẹ tún wà lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ọ̀tọ̀, ẹ tún jẹ́ èèyàn lọ́hùn three in one. Ah, ah, that is too bad. Ẹ má gbàgbé láti like, comment, share, kẹ́ dẹ̀ subscribe sí orí YouTube channel wa, Masbi TV, níbi tí a ti sojú abẹ ní. Ẹ má gbàgbé láti bá wa subscribe, like, comment. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ bùkún fún ní, tẹ́ bá wò pé yes, nǹkan tí ọmọ yìí sọ confam ni, ẹ lè fún wa ní super chat, super sticker. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní ìpolówó ọjà tàbí tẹ́ ní information kan tàbí ẹ ní anything tẹ́ rò pé ká bá yín pariwo ẹ̀ síta, bóyá tí kankan bá ṣẹlẹ̀ lérí ọ̀dọ̀ yín, bóyá bí emergency or security alert or whatsoever, ẹ kẹ́ má hesitate àti pè mí, Masbi TV, sórí WhatsApp nọ́mbà mi tó jẹ́ +229 57 74 79 70, +229 57 74 79 70. Lẹ́ẹ̀kan sí, +229 57 74 79 70. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wọ́n fẹ́ fún mi ní nǹkan ọdún tàbí tẹ́ fẹ́ support good journalism, ẹ lè support mi sórí bank account mi, 0214168704, 0214168704, GTB, Zan Williams Olúwatósìn. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. God bless Yorùbá land. God bless Yorùbá people. God bless Yorùbá nation. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. God bless the real state eldersmen of Yorùbá land.